Ó ṣẹlẹ̀, àwọn oníṣẹ̀ṣe ríran sí gómìnà Adeleke, èyí lohun tí wọ́n sọ fún un. Ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe Traditional Religion Worshippers Association ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti kìlọ̀ fún gómìnà Adémọ́lá Adeleke láti mójútó ọ̀rọ̀ ìlera ara rẹ̀ nínú ọdún 2024 yìí o. Níbi àdúrà pàtàkì tí ẹgbẹ́ náà ṣàgbékalẹ̀ rẹ̀ ni wọ́n ti jẹ́ àwọn iṣẹ́ tí Ifá rán sí ìpínlẹ̀ Ọ̀ṣun fún ọdún tuntun yìí. Ẹgbẹ́ náà sọ fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣọ́ra fún ọ̀rẹ́, kí wọ́n mọ irú ẹni tí wọn yóò máa tẹ̀lé lọ sí òde nínú ọdún yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ni yóò ṣekú pa àwọn ọ̀rẹ́ wọn. Bákan náà ni wọ́n sọ pé ọ̀pọ̀ ọkùnrin ni yóò kú ikú obìnrin nínú ọdún yìí. Wọ́n sì kìlọ̀ fún àwọn obìnrin láti má ṣe ṣi agbára wọn lò nígbàkúgbà tíjọba bá ti fún wọn láǹfààní ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú láti inú ẹgbẹ́ òṣèlú kan náà ni wọn yóò gbẹ́ kòtò ikú fún ọmọnìkejì wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n da òwò pọ̀ wọn yóò dalẹ̀ ara wọn nínú ọdún yìí nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke gbọ́dọ̀ mọ irú ẹni tí yóò gba ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀, nítorí kì í ṣe gbogbo àwọn tó yí ká ni wọ́n ní èrò rere fún un, títí dé orí àwọn tí wọ́n ń pe ara wọn ní olórí ẹlẹ́sìn. Ifá sọ pé púpọ̀ àwọn olóṣèlú àtàwọn abẹ́ṣekáwọ́ wọn ni àwọn àṣeyọrí gómìnà Adeleke yóò jọ lójú, wọn yóò sì gbìmọ̀ pọ̀ láti ṣì lọ́nà nípa fífún un ní àmọ̀ràn tí yóò ṣàkóbá fún un lọ́dọ̀ àwọn aráàlú, nítorí wọn kò ní í fẹ́ kó ṣe sáà kejì. Ifá ní kì í ṣe àwọn ẹgbẹ́ alátakò nìkan ni wọn yóò jowú gómìnà lọ́dún yìí o, títí dé ọ̀dọ̀ àwọn tí wọ́n jọ jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà ni. Gómìnà gbọ́dọ̀ mójútó ìlera ara rẹ̀ gidigidi lọ́dún yìí, kó sì ṣetán láti máa gba ìmọ̀ràn lọ́dọ̀ Ifá lórí ìgbésẹ̀ tó bá fẹ́ gbé. Ifá ní ìpínlẹ̀ obìnrin ní ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́, nítorí náà ìjọba gbọ́dọ̀ ka ọ̀rọ̀ obìnrin sí bàbàrà nínú ohunkóhun tí wọ́n bá ń ṣe. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.